Wà láàrin wọn àtọmọ rẹ̀ yìí náà. Ọmọ tó bí yìí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan-an, àfi bí ìmùlẹ̀, èyí tó jẹ́ kó ṣòro fún ọmọ náà láti tètè fẹ́ ìyàwó. Gbogbo bọ́mọ yìí ṣe ń dàgbà tó yẹ kó fẹ́yàwó, kò fẹ́yàwó, ìyá rẹ̀ yìí nìkan ni. Nígbà tó ṣe, ó rí ọmọbìnrin kan tó fẹ́ fi ṣèyàwó, ó mú wá sọ́dọ̀ màmá rẹ̀. Ìyá rẹ̀ sì gba ọmọbìnrin yìí tọwọ́ tẹsẹ̀. Ọ̀dọ̀ ọmọ rẹ̀ dókítà lu màmá yìí ń gbé o, torí pé wọn ò fira wọn lẹ̀, ó ti di ìlẹ̀kẹ̀ àtọrùn. Wọ́n ṣègbéyàwó fún ọmọ yìí, ìyẹn dókítà àtìyàwó rẹ̀ tó mú wá. Ṣe wá rí lọ́jọ́ ìgbéyàwó, àwọn ẹbí bàbá ọkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọba, wọ́n ń fẹlá. Àwọn tí wọn ò mọ bí dókítà ṣe di dókítà, wọ́n wá ní wá o, orò ìdílé àwọn ni pé dókítà tó jẹ́ ọmọ àwọn, ìyẹn ọkọ ìyàwó, gbọ́dọ̀ mú ọmọ ẹbí méjì sọ́dọ̀ kó sì tọ́ wọn débi tí wọ́n bá fẹ́ dé. Wọn ò mú ọ̀rọ̀ yìí ní kékeré o. Nígbà tí dókítà wà nínú tó jẹ́ bí ọmọ ọdún kan, wọn à síbẹ̀ ni pé wọ́n rí dókítà àtìyá rẹ̀, wọn ò rí wọn. Wọ́n wá sọ fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí orò ìdílé, ẹ mú ọmọ ẹbí méjì sọ́dọ̀, ẹ tọ́ wọn débi tí wọ́n bá fẹ́ dé. Àmọ́ bí bẹ́ẹ̀ kọ́, ojú yín yóò rí mọ̀ bó o. Jọ̀ọ́, tó bá jẹ́wọ́ ni ìyá dókítà àti dókítà, kí ló ṣe? Ò ní tẹ́nítìkà o. Bí a ṣe ń bá ọ̀rọ̀ dókítà bọ̀.